Mínísítà ọ̀rọ̀ òfurufú lórílẹ̀‐èdè yìí tẹ́lẹ̀ tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó tún ṣẹ̀ṣẹ̀ yàn gẹ́gẹ́ bí aṣojú Nàìjíríà sí orílẹ̀‐èdè Germany, ìyún Olóyè Fẹ́mi Fani-Káyọ̀dé, ó mà ti tú àṣírí ìdí tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí ò fi yan gómìnà àná ní ìpínlẹ̀ Kaduna tí ó wà nínú àtìmọ́lé àjọ ICPC dásìkò tá à ń ṣàkójọpọ̀ ìròyìn yìí, ìyún Mallam Nasir El-Rufai. Ìyẹn ìdí tí Tinubu fi yan El-Rufai gẹ́gẹ́ bí mínísítà, tó sì jẹ́ kó di mímọ̀ pé Tinubu kọ́ ni ò jẹ́ kí wọ́n yan El-Rufai ní mínísítà o. Ó ní àwọn kan ni wọ́n kọ ìwé ìfisùn tí ó lé agbára lórí El-Rufai, èyí tó padà ṣàkóbá fún un tí ò jẹ́ kí wọ́n lè yàn án gẹ́gẹ́ bí mínísítà. Ẹ rántí wípé síwájú ètò ìdìbò ààrẹ ọdún 2023, lára àwọn Haúsá tó ṣiṣẹ́ takuntakun fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó gbé ọ̀rọ̀ Tinubu rù sórí kọjá sísọ, òun ni Mallam Nasir El-Rufai tó wà ní ipò gómìnà ìpínlẹ̀ Kaduna nígbà náà, tó sì jẹ́ pé fúnra Tinubu inú bẹ El-Rufai níta gbangba wípé bóun bá láǹfààní láti di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, òun yóò fẹ́ kí El-Rufai kó ṣiṣẹ́ nínú ìjọba òun. Bó tilẹ̀ jẹ́ pé El-Rufai jẹ́ kí Tinubu mọ̀ pé láti ọ̀pọ̀ ọdún lòun ti wà nípò òṣèlú, tí òun ti ṣe mínísítà, tóun tún ṣe gómìnà ọdún 8, òun fẹ́ lọ kàwé sí, òun fẹ́ lọ sinmi. Ṣùgbọ́n tí Tinubu ní ká máa bóun bẹ El-Rufai, àti pé bí ò bá gbà láti ṣe iṣẹ́ nínú ìjọba òun, òun ò ní kúrò lórí ìdúró tóun wà. Báyìí ni El-Rufai gbà bóun yóò ṣiṣẹ́ nínú ìjọba Tinubu. Ṣùgbọ́n kàyéfì ló jẹ́ nígbà tí Tinubu tó forúkọ El-Rufai ránṣẹ́ sí àwọn aṣòfin àgbà l'Àbújá wípé kán yàn án gẹ́gẹ́ bí mínísítà, ṣùgbọ́n táwọn aṣòfin yarí ìpè àwọn ìwé ìfisùn tí wọ́n kọ sí El-Rufai, tó kọ nípa El-Rufai, ó ní ó lágbára kọjá sísọ, àwọn olè fòǹtẹ̀lú. Eléyìí ni ò jẹ́ kí El-Rufai di mínísítà. Ṣùgbọ́n tó jẹ́ pé ọ̀rọ̀ tí El-Rufai sọ ni pé ọwọ́ lọ́wọ́ Ísọ̀, òun lòun Jákọ́bù, ìyún pé Tinubu ni ò fẹ́ kí wọ́n yan òun, òun ló sì pàṣẹ fún àwọn aṣòfin náà pé wọ́n gbọ́dọ̀ fi òun ṣe mínísítà. Látìgbà náà ni El-Rufai ló ti di ọ̀tá Tinubu, tó sì ń fi gbogbo nǹkan tako Tinubu débi tó ń sọ wípé gbogbo ohun tó bá gbà làwọn yóò fi lé kúrò lórí àlééfà lọ́dún tí ó ń bọ̀. Ṣùgbọ́n nígbà tó ń tú àṣírí ìdí tí Tinubu ò fi fi El-Rufai ṣe mínísítà nínú àpilẹ̀kọ tó kọ sórí ẹ̀rọ ayélujára Facebook ẹ̀, ètí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ rèé, Fani Káyọ̀dé jẹ́ kó di mọ̀ pé El-Rufai ń ló ṣe rẹ̀, òní Tinubu kọ́ ni ò jẹ́ kán yàn sípò mínísítà. Ó ní lásìkò tí àwọn aṣòfin tó fẹ́ fòǹtẹ̀ lu El-Rufai, ó ní ṣe ni àwọn ẹgbẹ́ mùsùlùmí tí wọ́n jẹ́ Shia àti àwọn ẹgbẹ́ mùsùlùmí Tìjàníyà láti ilẹ̀ Haúsá ni wọ́n kọ ìwé ìfisùn. Bẹ́ẹ̀ ló láwọn Kìrìsìtẹ́nì tí El-Rufai tó ṣe báṣubàṣu lásìkò tó ń ṣe gómìnà ìpínlẹ̀ Kaduna náà, àwọn náà kọ lẹ́tà ìfisùn, tó sì ní táwọn èèyàn bá rí àwọn àṣírí burúkú tó kọ nípa El-Rufai, ìyẹn àwọn ẹgbẹ́ Shia àti Tìjàníyà nínú ìjọ mùsùlùmí àti àwọn Kìrìsìtẹ́nì pẹ̀lú àwọn míì, ó lẹ́rù máa bàyàn. Ó ní gbogbo eléyìí ni ló kó bá El-Rufai o, tí kìí ṣe pé Tinubu ní kò fẹ́ kó ṣe mínísítà rárá àti rárá.